70 ijú ẹ̀dá. Ah, now. Mrs. Ayọ̀délé Oyèbímpé at 70. Oh, happy birthday to you. Oyèlúdé mi báyẹ̀wò ìgbọ́ o. Happy birthday to you. Èdùmàrè ti dá ẹ láre kó gbégbá ọpẹ́. Èní 20 of May, ọjọ́ tán bí ẹ sáyé. 70 ọdún lórí èké pẹ́ ó kọjá kéré mi. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ lójú ẹ tilẹ̀ ti fi mú. Ayọ̀ àyè ọpẹ́ yọ sílẹ̀ fún ẹ nínú ilé ẹ. Bàbá sọmọ tádòfo lórí ọmọ lórí iṣẹ́ ẹ. Ìlú kówókówó tọ́ta lù fúnra wọn náà jó. Ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú ẹ. Lójú ọ̀tá ó da òróró ayọ̀ lé ẹ lórí. Èmi ló níyọ̀ sí bó ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ lórí. 70 ọdún rèé o lórí èké pẹ́. Mrs. Ayọ̀délé, ọ̀rọ̀ ẹ ti dayọ̀ o. Now ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́. Ayọ̀délé, mo gbádùn ẹjọ́ grandma. Ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́. Ayọ̀délé, mo bá ròde o. Ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́ o. Oyè bí pé yénu ó máa pè ẹ́ oyè lùdè. Ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́. Ayọ̀délé, mo bá ròde o. Ìwọ ṣá ni Mrs. Báyẹ̀wò, màmá alálùbárígà, ọlọ́jọ́ bíi ẹni èní May 20, màmá wọ 70 years gẹ́rẹ́gẹ́. Orin ọpẹ́ ṣàlórin tiwọn. Kò sóhun méjì ní stúdíò lè ní o bí òṣòrin ọpẹ́ ní ká bá ẹ kọ́. Bàbá tó fún ẹ lóore ọ̀fẹ́ kàǹkà yìí, grandma, ọ̀rọ̀ ẹ tọ́pẹ́ ó jọpẹ́ lọ o. Ẹrú bá mọ núrò, orin ọpẹ́ ló máa yẹ kó fi bá. Ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́ sẹ́. Ọmọ wọn lògbómọ̀ṣọ́ yẹnu ó máa fi ẹ̀ kílẹ̀ wí. Ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́. Ayọ̀délé, mo bá ròde o. Ọmọ lẹ́fà Jésù Oyèlúdé, kọ́lọ́ kó dẹ̀lẹ̀ fún nínú rẹ̀. Bàbá ti dolójú mẹ́rin nísẹ̀yìn, iwájú tẹ dojúkọ iwájú rẹ̀. Ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ ò ní bàjẹ́ láéláé. Ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́, mo kí ẹ dáadáa. Ayọ̀délé ló ní tèmi Oyèbímpé, ọmọ ilé aláyọ̀rẹ́. Ó ṣe 70 lé ní grandma, wàá ṣe 80 lójú wa, wàá ṣe 90, wàá ṣe 100 o nínú àlàáfíà ara. Ojú abáyé wàá ṣe wọ 110. Ìwọ̀sán ni màmá Adébánkẹ́, Adébánkẹ́ Àríkẹ́ Adé, Àríkẹ́ Adé Babájídé, ọlọ́láyé ni wo máa pè ẹ́. Ìwọ ni màmá Oyètúndé, Olúwakẹ́mi báyé o, Fòyèkẹ́, àwọn tí Amẹ́ríkà connection. Grandma, wọ́n ní kí ẹ gidi gan ni. Wọ́n ní ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé. Ìgbọ̀dún ọdún kan ni o. Màmá alálùbárígà, wọ́n ní màmá ẹ̀ ní Olúwa Àṣàbí, Àṣàbí mi rábì. Màmá Olúwa ló ní mí, Olúwa ló ní mí, Àṣàkẹ́ o, Àṣàkẹ́ rábì, àmọ́ alálùbáríkà màmá rẹ̀. Àwọn ọmọ tánjọ dádì tánjọ mọ́mì mọ́mì, ikú ò ní pa wọ́n fún ẹ. Wọ́n á dàgbà, wọ́n á ṣe fún ẹ jẹ. Onítọ̀nà wo sáré ọmọ lọ́la sátì lókè.
Ayọ̀délé Oyèbímpé, ọmọ late mother Ọlátórẹra, màmá tó dolóògbé lọ́jọ́sí, kọ́lọ́n kó dẹ̀lẹ̀ fún onínúure. Ayọ̀délé ọmọ ọlọ́pẹ́ ní ẹjọ́ Adébímpé yénu ó máa pè é gbogbo gbà ọpẹ́.
Ọmọ lọ́pẹ́ ṣọpẹ́.
Yóò yóò yóò.
Ayọ̀délé mo bá ròde o.
Ọ̀rọ̀ ayọ̀ bí ayọ̀ onítàn lé wa, kò ní tán nílé gbogbo wa. Tá a bá sùn, ayọ̀ á máa bá wa sùn jẹ́gẹ́dẹ́, tá a bá dẹ̀ jí, á máa bá wa jí. Ayọ̀délé Oyèbímpé Oyèlúdé, mo kí ẹ dáadáa ń báyìí, màmá lálùbáríkà, grandma at 70 lẹ́nu May 20, ọjọ́ ńlá. Maryland connection, ọmọ wọn ló gbómọ̀ṣọ́ ògbómọjígun, mother in celestial, hallelujah méje méje, hosanna méje méje, ayọ̀ hallelujah táwọn ọ̀tá ò fẹ́ gbọ́, òun náà la máa fi ṣẹ́gun wọn. Wo àwọn ọ̀rẹ́ wọn ní kíkí ẹ, Olúwa tó sìn Akínbámijọ́, Olúwa Tóyìn Akínyẹmí, New Jersey connection, wọ́n nẹ́mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé ayọ̀, ìgbọ́dún báyìí ọdún kan ní. Ọmọ ọlọ́gbẹ́ sọpẹ́ o, Adébímpé yénu ó máa gbẹ Ayọ̀délé Oyèlúdé.
Ọmọ lọ́pẹ́ ṣọpẹ́.
Yeah.
Ayọ̀délé mo bá ròde o.
Na ọmọjọ́ Celestial mímọ́
Látọ̀run mímọ́ wá ní.
Oyèbímpé, ọmọjọ́ Celestial mímọ́, grandma.
Látọ̀run mímọ́ wá ní. Àwọn fayọ̀, àkún fayọ̀, àǹkẹ́ hallelujah. Ẹni tọ́ lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú já sí?
Ayọ̀délé yẹnu ó máa pè ẹ́, Oyèbímpé Oyèlúdé báyẹ̀wò, màmá di 70, grandma yẹ mọ́ bá ròde, ọmọ wọn ló gbómọ̀ṣọ́, ọmọ ajílété ń bí wọ́n gbé jẹ̀ka kan tó mú kọyán gan. Grandma, láìpẹ́ mo sì máa bá ẹ̀ débẹ̀ lọ́kọrin. Onínúure yẹ mo bá ròde, mo kí ẹ dáadáa àìsè ọmọjọ́ Celestial mímọ́.
Látọ̀run mímọ́ wá ní.
Mother Celestial Ayọ̀délé Oyèbímpé, grandma yẹnu ó máa pè é. Yé ọmọjọ́ Celestial mímọ́.
Látọ̀run mímọ́ wá ní. Àwọn fayọ̀, àkún fayọ̀, àǹkẹ́ hallelujah. Ẹni tọ́ lọ́run ṣe tiẹ̀.
Ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú jà sí? Túmọ̀ gbọ́, ìjọ mímọ́ tolúwa ni. Ayọ̀délé, ènìyàn mímọ́ ń bẹ níbẹ̀ o. Sátánì kò lè gbàjọba lọ́wọ́ Ọlọ́run, kò lè kí n gbọ́.
Ìjọ mímọ́ tolúwa ni.
Modern Celestial.
Ènìyàn mímọ́ ń bẹ níbẹ̀.
Màmá 70 yé mo bá ròde, ọmọ ọlọ́jọ́ ìbí ẹni May 20.
Sátánì kò lè gbàjọba lọ́wọ́ Ọlọ́run kò lè ṣeé ṣe.
lọ́wọ́ Ọlọ́run kò lè ṣeé ṣe. Ìjọ mímọ́ tolúwa ni. Ènìyàn mímọ́ ń bẹ níbẹ̀. Ẹ̀mí Lucifer ò lè gbàjọba lọ́wọ́ Ọlọ́run, kò lè èèwọ̀ òrìṣà òye.
Ìjọ mímọ́ tolúwa ni.
Olúwa ni.
Ènìyàn mímọ́ ń bẹ níbẹ̀.
Ìjọ sọfà lè bàjẹ́ láíláí.
Sátánì kò lè gbàjọba lọ́wọ́ Ọlọ́run kò lè ṣeé ṣe.
Ó ṣe wọ̀. Ìjọ mímọ́ tán náà go rẹ̀.
Ìràwọ̀ yọ lókè. Ìràwọ̀ yọ lókè.
Kí n gbọ́.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Ó yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Ó yọ.
Ìràwọ̀ yọ lókè. Ìràwọ̀ yọ lókè.
Lórí ayé Ayọ̀délé.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Oyè bíi pé ni wọ́n máa pè é.
Ìràwọ̀ yọ lókè.
Oyèlúdé báyìí.
Ìràwọ̀ yọ lókè.
Ọmọ wọn lọ́gbọ̀mọ̀ṣọ́.
Ìràwọ̀ yọ lókè.
Màmá ọlọ́jọ́ ìbí ẹni May 20.
Ìràwọ̀ yọ lókè.
Màmá wọ 70 gẹ́rẹ́gẹ́.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ ńlá ni ẹ́.
Ìràwọ̀ yọ lókè.
Ọmọ olú ìjọ mímọ́.
Ìràwọ̀ yọ lókè.
Maryland connection.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Ó yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Gbèmí ayé ni mo jí ṣọ́ra.
Ìràwọ̀ yọ lókè.
Ọmọ wọn ní Ìjẹ̀ṣà ṣeré ńlẹ̀ wò.
Ìràwọ̀ yọ lókè.
Ọmọ wọn ní Jẹ̀ṣà.
Ìràwọ̀ yọ lókè.
Aláṣẹ Gayẹ concert.
Ìràwọ̀ yọ lókè.
Nínú London.
Ìràwọ̀ yọ lókè.
Olóní sọrin fún ẹ grandma.
Ìràwọ̀ yọ lókè.
Òjíṣẹ́ tó rán mi ò gbé.
Ìràwọ̀ yọ lókè.
Gayẹ ń bá wà babaláyé.
Ìràwọ̀ yọ lókè.
Èèyàn tá bíbí multimedia.
Ìràwọ̀ yọ lókè.
Oníkàkí mi sísá Ayọ̀délé.
Ìràwọ̀ yọ
Oyèbímpé Oyèlúdé wáyé.
Ìràwọ̀ yọ lókè.
Ẹ̀mí yá ṣe púpọ̀ ọdún láyé.
Ìràwọ̀ yọ lókè.
Ìgbádùn ọdún kan ní.
Ìràwọ̀ yọ lókè.
Èmi Jẹ́gẹ́dẹ́ ṣọ̀gẹ́rẹ́.
Ìràwọ̀ yọ lókè.
Lọ́dọọdún lọ́dọọdún ni màmá kí.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè grandma.
Ìràwọ̀ yọ lókè.
Ó mà yọ.
Ìràwọ̀ yọ lókè. Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.
Ìjọ mímọ́ tán náà gbẹ.
Ìràwọ̀ yọ lókè.
Ìjọ mímọ́ tán náà gbẹ sẹ́.
Ìràwọ̀ yọ lókè.
Ó tán náà gbẹ nínú ayé.
Ìràwọ̀ yọ
Ayọ̀délé. Ó tán náà gbẹ.
Ìràwọ̀ yọ lókè.
Ìràwọ̀ yọ lókè.